I thank God for everybody's life, and I pray as we heard this morning, we have been here since yesterday night, the Lord will perfect His work in our life in the mighty name of Jesus.
Amen.
Let us rise up. Our Heavenly Father, we thank you, we give you glory. Father, we worship you because you are God and never change. I am that I am, the King of Kings, the Lord of Lords. Alpha and Omega, the beginning and the end. We thank you for the life of everybody that are here this morning. We thank you for those that are supposed to be here, but one thing or the other. We give you glory because you are the mighty one in battle. We thank you for what you have done in our life. We thank you for what you've been doing so far. We thank you for everything in our life. We give you honor. We give you glory. We give you adoration. Let your name be exalted in the mighty name of Jesus. As we proceed with your words, Father, go with us in Jesus' name. Father, speak to us in the mighty name of Jesus. We don't want to speak from our own knowledge, but we want to speak with the help of the Spirit. Oh Lord, we need your words that will liberate our life, that will bring total changes into our life. Father, speak to us in the mighty name of Jesus. At the end, let your name be glorified. In Jesus' name we have prayed. Amen. Ẹkún kan wà nínú ilé bàbá mi. Ẹkún kan wà nínú ilé ìyá mi. Ẹkún ìrákòrò láti ìgbà ìbí. Ẹkún ìrákòrò títí dọjọ́ ògbó. Ẹ̀mí Mímọ́ fa ẹ̀gún ya kẹ́mi lè ṣe rere. Sáré gbàdúrà kan yìí. Dìde lórí ẹsẹ̀ rẹ.
Please pray this prayer.
Sáré gbàdúrà kan yìí.
Rise up on your feet. Pray this prayer quickly.
Jọ̀ọ́, mo fẹ́ kó la ẹnu rẹ kó gbàdúrà.
I want you to open your mouth and pray, please.
Nǹkan tó lè mú kó má rí àdúrà gbà ní wípé
The only thing that will not make you to pray is that
àwọn tó ń bá ẹ fà wọn ò tí ì jáwọ́ lọ́rọ̀ rẹ.
those that are dealing with you have not gone back.
Àwọn tó ń bá ẹ fà wọn ò tí ì jáwọ́.
Those that are dealing with you have
Ìtọ́ bá mú kó fi odidi ibùsùn rẹ sílẹ̀.
What can make you leave your very nice
Kó wà bíbà láti alẹ́ àná.
to be here from last
Kó má tún rí àdúrà gbà nígbà tí àdúrà bá jáde.
And you will not be able to pray when prayer is coming?
Kíyèsí ara rẹ.
Be careful.
Wẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ.
Look at the person
Béèrè pé ṣé kìí ṣe ẹ̀yin ló rán wá.
Ask the person, I hope it's not
Béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé wọ́n rán yín sí mi.
I hope they did not send you.
Béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé wọ́n rán yín sí mi.
I hope they did not send you to me.
Má tijú ẹ̀, má tijú ẹ̀, béèrè lọ́wọ́ rẹ̀.
Ask the person.
Sọ fún wípé ẹ̀ kúrò yìí lọ bá wọn.
Tell the person that you will go and give them news.
Amen. Wàá pe orúkọ Jésù Kristi tó níná.
You will call the name of Jesus that have fire.
Àwọn tá a wà lórí prayer line ní alẹ́ àná.
We that were on the prayer line last night, 2 days ago.
Ó ti di ìjẹta. Ní ọ̀sẹ̀ tó kọjá lẹ́yìn náà ti ní ká gbàdúrà lórí opó ṣíṣú.
The week before, the Lord asked us to pray over widows.
We try. We try.
Widowers.
Amen. Inherited wife. Inherited wife.
Those that inherit the widows.
Yeah. Àwọn kì í ṣe widow, kì í ṣe inherited wife, yes, inherited wife, pé bàbá èèyàn kú, èèyàn fìyàwó ẹ̀ jogún.
Those that inherit their father's
Ó jẹ́ ohun tó burú.
That's a really bad
Ó jẹ́ ohun tí òkùnkùn fi ń jà ọ̀pọ̀lọpọ̀ lógun lẹ́yìn.
That is what the devil is using to
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tú àṣírí yẹn fún mi.
Holy Spirit, let me We started from the week
A bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tó kọjá. Ọ̀sẹ̀ Ẹ̀mí Ọlọ́run ní ká gbà ní ọ̀sẹ̀ 3.
Holy Spirit said we should pray for the We prayed it yesterday.
A gbà á ní àná. Èèyàn kan wá send message sí mi.
Somebody now sent me a message.
Lẹ́gbọ́n mi lẹ́yìn àdúrà yẹn o.
He said, "Mommy, after that prayer, I entered into the prayer and I prayed.
Àwọn dẹ̀ wọnú prayer o.
And this is what the Holy Spirit told me."
Àárọ̀ yẹn arábìnrin kan pè mí
This morning, another lady called me from
láti US. Wọ́n wá sọ pé mummy, àwọn ló ní àdúrà yẹn o.
and said, "Mommy, that they are the one that actually the prayer was meant for them."
Torí pé àbúrò bàbá wọn, àbúrò bàbá ẹni tó bí wọn, àbúrò ẹni tó bí wọn, àbúrò ló jẹ́ sí ọkọ ìyá wọn.
Because Their father is a younger brother to the mother's husband.
Kò yé yín. Ìyá ẹ̀ ẹni tó fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó kú.
Her mother, the person her mother married before.
So ẹni tí ó ìyá ẹ̀ wá bí fún báyìí, àbúrò ló jẹ́ sí.
So her father is the younger brother to her mother's ex-husband.
Àwọn nìkan ló lè ṣoríire ní gbogbo ọmọ yẹn.
And she's the only one that succeeded out of all those.
Gbogbo ọmọ mẹ́jọ.
She's the only one that Because she's not the only one carrying
Òun nìkan ló wá ń gbẹ́rù wọn. Àṣírí tó pamọ́ ni. Jọ gbàdúrà.
Please pray.
Fi ìtara gbàdúrà yẹn.
Pray with so much.
Ó lè sọ wípé
You can say,
wọn ò jogún ìyá mi.
"My mother was not inherited by anybody."
Ṣùgbọ́n mummy wá gbàdúrà fún lẹ́ẹ̀kan.
But her mother said,
Olóhùn tí bàbá mi pọ̀ sára ìyá mi.
He said the battle that my father
Èyí tí èmi ọmọ bá forí kó láti inú ẹ̀jẹ̀ ìyá mi.
that me as a child that now inherited
Tí mo forí kó láti inú ẹ̀jẹ̀ ìyá mi.
Inherited through the blood of my mother.
Tó wá jẹ èmi lógún.
That is now
Ìyẹn ni ogun ìran tó forí kó.
That's the battle of generation.
Ogun opó ṣíṣú tó forí kó láti inú ẹ̀jẹ̀ bàbá.
That's the generation battle that you have inherited from your father's side.
Èyí tí òkú kọ́mọ ológo gbé ní.
That does not make the child be
Èyí tó pa òkú mọ́ ọmọ ológo lára.
That always keep glory.
Gbàdúrà yẹn.
Pray this prayer.
Lónìí. Ẹ̀mí mímọ́. Ó yẹ tú mi sílẹ̀ lọ́dọ̀ ọ̀rọ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́. Gbogbo ọkọ̀ tuntun. Èyí tí mo forí kọ́ láti inú ẹ̀jẹ̀ lọ. Tó jẹ́ mi tó kọ́ tó lónìí. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ó yẹ tú mi sílẹ̀, ó yẹ tú mi sílẹ̀, ó yẹ tú mi sílẹ̀, ó yẹ tú mi sílẹ̀. Lábẹ́ òkè, ẹ̀mí tú mi sílẹ̀, lábẹ́ májẹ̀mú yẹn, ẹ̀mí tú mi sílẹ̀, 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 ẹ̀mí tú mi sílẹ̀. Ayérayé o, Olúwa tú mi sílẹ̀. Jésù Olúwa wa. Jẹ́ kí iyè kó ṣí.
Let your mind be open.
Jẹ́ kí iyè kó ṣí o. Opó ṣíṣú.
Inherited widow.
Tí ẹ bá wo ìran àwọn tí wọ́n ṣú lópó,
If you look at those people, those widows that they were inherited,
ọmọ tí wọ́n bí láti ìdí opó ṣíṣú,
those children that come out through that relationship, They always succeed so much.
wọ́n máa break through gan. Kí ni reason?
Why?
Òkùnkùn ló wà nídìí ẹ̀.
Because it's the evil one that is behind it.
Torí pé májẹ̀mú kan wà ńbẹ̀.
Because it's a covenant.
Á fún wọn láyè, á jẹ́ kí wọ́n ga.
It will give them a chance. It will let them to be successful.
Àwọn kò ojúlówó ọmọ kó máa rákòrò.
You will not make those glorious child to be nothing.
Torí pé kí ni?
Because Because there's a cause.
Ẹ̀gún ti wà ńbẹ̀. Eléyìí tó wá burú jù ní wípé ẹni tó wá jogún ìyàwó bàbá rẹ̀.
The one that is even worse, The person that now inherited his father's wife.
Bẹ́ẹ̀ni. Èmi ò mọ ti ilẹ̀ Ìgbò, ṣùgbọ́n mo mọ̀ pé ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Yorùbá Mo dẹ̀ gbọ́njú bá àwọn mú àwọn kọ̀ọ̀kan.
I don't know from the east side, but I know it's happening in Yoruba. And I have seen so many, even from my own village.
Ní ìlú tí a ti bí mi, mo mọ̀ wọ́n dáadáa.
I know them so well.
Ìyàwó bàbá rẹ̀.
Their father's wife.
Ẹ̀gbọ́n, ẹ̀ṣẹ̀ wo ni Rúbẹ́nì ṣẹ̀?
Please, what sin did Reuben commit?
Genesis 49 verse 1, ó ní ó wá pé Rúbẹ́nì. Bíbélì sọ pé Genesis 49 verse 1, ó ní Jacob sì pe àwọn ọmọ rẹ̀.
He said, Jacob and Jacob called his children.
Àwọn méjèèjì ló ní ẹ wá.
The 12 of them. He said,
Jẹ́ kí n sọ fún yín tó máa dé bá yín.
"Let me tell you how your life journey is going to be.
Ẹ jẹ́ kí n súre fún yín.
Let me bless you."
Ó wá pè wọ́n.
And he called them.
Rúbẹ́nì.
Reuben.
Inú ẹ̀ dùn.
And he was so happy.
Àkọ́bí mi. Bàbá mi tẹ̀ sí recognize position mi nílé.
He was so happy.
Rúbẹ́nì.
Reuben.
Àkọ́bí mi.
My first son.
Ipá mi.
My power.
Agbára mi.
My strength.
Ẹni rírú bí omi.
My strength.
Gbọ́, ní títayọ ìwọ kì yóò lè tayọ.
You shall never be successful.
Nítorí tí ìwọ gun àkéte mi ò sì bà á jẹ́.
Because you went into the bed with my wife.
Bẹ́ẹ̀ni, ó bàjẹ́.
He spoiled his bed.
Èèyàn kan wá mú ìyàwó bàbá ẹ̀.
And then somebody will now take his father's You now know what is even worse.
Ṣé wàá mú tó tún burú jù nínú ẹ̀? Obìnrin yẹn máa jù fáfáfá.
That woman will even be older than
Wọ́n máa sáré jù máa ń kọ́ jù yàn 2 feet 2 feet.
By far.
Ìyẹn pé kéèyàn kó jù. Àwa fẹ́.
And he will still marry her.
Ogun wá bẹ̀rẹ̀.
Then what now?
Ǹjẹ́ wọ́n ti ogun yẹn?
Do you know the beginning of that battle?
Bóyá irú sister sí sister wa yìí.
Maybe like our sister here.
Ọkọ wọn wá jogún mi.
Her husband now inherited.
Number one, mo jù wọ́n.
Number one, I'm older than her.
Àìsàn ojú lélẹ̀. Mo jù wọ́n dáadáa.
I'm older than her.
Ṣùgbọ́n ní èmi dẹ̀ ní first wife nínú ilé yẹn tó dé bá mi.
And I'm the first wife in that house that she met me.
Ọkọ ẹ̀ wá fẹ́ mi náà wá jogún mi.
Her husband now married me now, he inherited me.
Màá wá prove pé èmi sì ní first wife
I will now still want to prove that I'm the first wife in that house.
Àwọn náà fẹ́ prove mi pé nílé mi ló wá bá mi, èmi ní first wife nínú ilé.
And she too, she wants to prove that you came to meet me in my own husband's house.
Ṣé ti rí ogun?
Do you see how the battle starts?
Two parallel lines tí ò never come together.
That's how the battle starts.
Ogun yẹn bẹ̀rẹ̀.
Ṣé wá rí ogun yẹn?
You now see that battle?
Kì wá ṣe ogun ìyá sí méjì o.
It's not even between.
Ayé àwọn ọmọ ni wọ́n máa fi jẹ ogun yẹn.
It's their children they'll be using as
Ayé àwọn ọmọ lógun yẹn ti máa máa mí.
They'll be using their children as
Oníkálukú á máa lu agbára rẹ̀.
They'll not be using
Oníkálukú á máa lu àdàbí.
They'll be using their
Àdàbí ẹ̀kíní ni wípé bí ọ̀gá jẹ́ mi ló kọ́kọ́ wọnú ilé.
That if it's not me that first step my foot into this house.
Ẹ̀rẹ̀ mọ̀ pé kàmá ṣẹlẹ̀ nínú ìran wa.
And you know there's something that happens in our generation.
Orúkọ bàbá wa là ń jẹ́.
It's our father's name that we always get.
Orúkọ bàbá mi lówó Yẹmí.
My father's name is Owoyemi.
Gbogbo àwọn ọmọ bàbá mi Owó Yẹmí.
Every of my brothers, the male are bearing Owoyemi.
Orúkọ yẹn náà wá Àdàbí jẹ́ pé kì í ṣèmi ló kọ́kọ́ wọnú ilé lágbájá wá.
That name that they will now use, as if it's not me that first entered that house.
Ṣó parọ́?
Is she lying?
Àwọn náà tún sọ pé àdàbí tó bá jẹ́ wípé
And then they will not say if it's not that I met a woman in my husband's house.
mo bá obìnrin nílé ọkọ mi. Ṣó parọ́?
Did she lie?
Ogun wá bẹ̀rẹ̀.
That's how the battle starts.
Wọ́n á máa fayé ọmọ jẹ ogun.
They will not be using their children to be playing.
Wọ́n á máa fògo wọn jẹ ogun. Wàhálà wá bá wọn. Ó wá jẹ́ ni pé ẹni orí bá kó yọ, ó ṣe kí ni?
Oh no escape.
Òjìlé. Gbàdúrà pọ̀.
Pray this prayer.
Jọ gbà dáadáa.
Please pray this prayer.
Gbogbo lábẹ́ ìgbèkùn ogun oṣó pípọ́ ilé tí mo ti jáde.
Under the bondage of inherited widow from the generation I come
Èyí tó di ògo mi.
That has put my glory
Èyí tó hàn mí.
That has put me in the Holy Spirit.
Ẹ̀mí mímọ́. Tú mi sílẹ̀.
Corner of deliverance.
Àkókò mi ti tó. Ayérayé. Tú mi sílẹ̀. Ó yá sọ̀rọ̀. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Lábẹ́ ìgbèkùn. Ogun oṣó. Èèwọ̀n tá a ti jáde. Èyí tó dẹ̀ tókòtókò. Lẹ́yìn ẹ̀mí mímọ́. Tú mi sílẹ̀. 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 Tú mi sílẹ̀.
Deliver me.
Jésù Olúwa wa. Bó ṣe wí àṣẹ ọ̀run.
As you have said,
Bó ṣe sọ yẹn, agbára ọ̀run kò ṣe èdìdí rẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ kí a jókòó.
Let us all have a seat.
Amen. Amen.
Amen.
A fẹ́ gbára wa níyànjú lẹ́nìí.
We want to enlighten ourselves today.
Ẹ̀mí Ọlọ́run pé ètò ìpàdé ní restoration of the lost mantle.
The Lord called today's theme as restoration of the lost.
Restoration of the lost mantle.
Restoration of the lost mantle.
When we are talking of Amen. Okay. Amen. Mi ò fẹ́ gbà wá lákòókò.
I don't want to take our time.
I will try to miss it. God bless you. When we are talking about restoration of the lost mantle, we are talking of something tangible, something so important that there is no way you can do things without that thing. There is no way you can forge ahead without having that mantle. There is no way you can be recognized without that mantle. Hello? Are you hearing me? And when I'm talking about the restoration of the lost mantle today, I'm talking about spiritual mantle. I'm not talking about physical mantle right now or the flesh one. I'm talking about the spiritual one. Christians have lost their spiritual mantle that allows Satan to come into their midst to begin to manipulate their lives. That verse that our brothers read, that chapter, that Act of Apostles chapter 4. Let me go to verse 12. It says, Neither is there salvation in any other, for there is none other name under heaven given among men whereby we must be saved. The first mantle that was given to us is what? Jesus Christ. The name, Bible says a name has been given to us. A name has been given to us that at the mentioning of that name, every name shall do what? Shall bow. But today, we don't recognize that name anymore. Instead, we are after the name of our pastor now. Many Christians today, they are after the name of their pastor. Many Christians today, they are after the name of their church.
A name has been given to us. We've lost that name. The name is no more working for us because we've lost the name. We don't know the name anymore. And in a case where you don't have that name, you have nothing. When you don't know the person that bear that name, you don't know anybody. Bible say ó ní àwọn tí wọ́n sẹ́ ọmọ, those that deny the son, but they claim to know the father. Is it possible? They deny the son, but they claim to know the father. That is what is happening today. They tell you they know the father, but they deny the existence of his son. And Bible say a name has been given. There is no way we can come through to God without Jesus Christ. And it's a pity today that name has been dropped. Christians don't recognize that name anymore. We're after the name of what? Of our pastor. If anybody is doing anything in the church, oh, who is coming there to minister? That is the name. People, because of that name, people will go there. Not because of Jesus anymore. People are ready to fly from here to Nigeria because of a prophet. People are ready to fly from here to US because of a prophet, not because of God. And why? Because they are looking for signs and wonder. That is why what is happening today, they keep on deceiving, deceiving everybody. You are here this morning. I'm here to open your spiritual eyes. We have lost something. In olden days, I could remember when I was so small. In olden days, I could remember when we will be singing, even through choir song, there is preaching already. Because the name has been lost today, what are we doing? We are singing nonsense, jargons. Amen. Amen. I say something. I say today, world is celebrating victory over the church. Instead of church celebrating victory over the world, but world are celebrating victory over the church. Ayé ń yayọ̀ ìṣẹ́gun lórí ìjọ lẹ́nu. Eléyìí jẹ́ kí ìjọ máa yayọ̀ ìṣẹ́gun lórí ayé, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ torí pé àwọn ìjọ lọ, wọ́n ti lọ sínú ayé, wọ́n wá mú ohun tí ayé wá sínú ìjọ. Instead kó jẹ́ pé láti inú ìjọ láti mú lọ sínú ayé. Torí pé kí ni? That name has been lost. We fail to recognize that name. I want you to listen to this before I proceed. And as you listen, the Lord will help you in Jesus' name. Amen. Amen. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ọlọ́run láyé wa, kó máa bá dìde fún wa.
Gbèrò. Ránṣẹ́ tó bá dára bẹ́ẹ̀, ó kú ọkùnrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣáà ènìyàn, gbogbo wa ẹ jẹ́ ká lọ́ra. Oore Ọlọ́run láyé wa kó máa bá dìdẹ̀kùn fún wa. Ṣá ọmọ ènìyàn, gbogbo wa ẹ jẹ́ ká ṣọ́ra. Oore Ọlọ́run láyé wa kó máa bá dìdẹ̀kùn fún wa. Ṣá ọmọ ènìyàn, gbogbo wa ẹ jẹ́ ká ṣọ́ra. Oore Ọlọ́run láyé wa kó máa bá dìdẹ̀kùn. Amen. Ẹ jọ̀ọ́ mà, Mommy, I will interpret that song you well understood. Lórí ìta gbọ́ yẹn, Daddy, ẹ jọ̀ọ́ sà, kí ni tẹ́ lè sọ nípa ẹ̀? Daddy, ẹ má bínú.
Nǹkan tí Nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni pé onígbàgbọ́ kó kíyèsára
Sà? Okay, sir.
láti mọ gbogbo ìwà wa, pàápàá jùlọ tá a bá dé inú ìjọ Ọlọ́run, kí là ń ṣe, kí ni wọ́n ní, kí ni ìwà wa ń sọ, kí ni ọ̀rọ̀ wa ń sọ.
So kí lẹ wá rí sí orin yẹn, sà?
Bẹ́ẹ̀ wọ́n sọ fún wa pé orin yẹn ni pé kí a túnra mú.
Kí a túra mú. Nínú orin yẹn, ẹ̀rí ẹ̀kọ́ ẹ̀kọ́ ọ̀bẹ, sà. God bless you, Daddy. Amen. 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 Mommy, kí lẹ rí kọ́ ní orin yẹn? Mommy, brother rẹ̀ mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Ah, wọ́n ṣàlàyé fún wa ibi tí ilé ayé dé dúró lásìkò tá a wà. Kí á dẹ̀ di òpó Jésù mú, torí kò sọ́nà mìíràn fún wa bí kò ṣe wípé ọ̀nà kan ṣoṣo yẹn náà ni ká lè jẹ́.
Thank you, ma. God bless you. Amen. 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 Kí lẹ̀kọ́ tó wá kọ́ nínú orin yẹn, Sister Tóyìn?
Ká máa kíyèsára, ká wọ ká.
Ẹ mo mọ̀, kí ni ẹ̀kọ́ ní orin ẹ kò jókòó ẹ wá gbọ́ orin yẹn. Bẹ́ẹ̀ ṣe gbọ́ orin yẹn, kí ni tẹ̀rí kọ́ mbẹ̀? You have to learn something. That song talks about the journey of Christian. When we are still looking for something, the way we come to the church, the way we belong to many sections in the church, but immediately God answers the prayer, we turn hostile. So which means we are to blame God for answering the prayer. We are to blame God.
Excuses bẹ̀rẹ̀.
Then we start giving excuses. He said there was a woman that's looking for the fruit of the womb. Immediately God answered her prayer and gave her a child. Then she started to the church. When pastor will ask, she will say, "Oh, pastor, it's not my fault. Oh, it's because of your son, of your child." Bàbá ẹgbẹ́ mo yẹ ọmọ tó bí. Praise God. What am I trying to bring out in that song? Ni pé, Daddy, ẹ jọ̀wọ́, kó kọ̀ lọ́jọ́ Sunday, kọ́ ní ká kọrin, kó give special number. Ká kọrin ní ayé táwa ti kọrin, kó dẹ̀ gbé ìwé ayé tá ti kọrin. Ṣùgbọ́n ṣá ọmọ ènìyàn, gbogbo wa ẹ jẹ́ ká ṣọ́ra. Oore Ọlọ́run láyé wa kó máa bá ìdẹ̀kùn fún wa. Kó wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn sà, kò tí ì sí wàásù. Ṣé kò tí ì sí preaching? Eh? But today, that mantle have lost. Kò sí orin ìwàásù mọ́. Jacob ló kùtà wá kan. Jargons, those are the mantle that we've lost in Christianity race. There is no inspiring song anymore. There is no song that will make us to go back. I could remember when I was a choir in the church, there was a song we sang that year.
People were crying because of that song. It taught about the coming of Jesus Christ. But today, we cannot compose song anymore. The next thing is to go to internet to go and be searching for what? For song that has no meaning. Amen. Amen. That was a song they used to sing. As for me, I don't like the song. I don't like it, but they used to sing it. Èmi ò tí a máa bẹ̀rẹ̀ ṣùgbọ́n àṣà lọ pé you go dey hey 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 kí ló hey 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 hey. Sing correct song that will show the power of God, that will show how God is, that will tell us where we end our life. Those are the mantle we've lost in this journey. We have to go back. We have to go back. You are not in this world by mistake. You left a place and you must go back to that place. For you to go back to that place, go back to the name that have been given unto you. When that name was given to us, and let me read what I said. Let us all restore back the name of Jesus Christ into our life and our daily activities. By this, it will teach us how to live a holy life because our expectations are for heaven. By knowing that Christ, He will be the one to teach us how to live a holy life, how to live a righteous life. But today, we don't want that. Do they want to be in the church? You want to be singing and you want to be shouting in the church. We want to do series of things the way what are doing it. Please, let's go back and take that mantle. In olden days, in the way they do it as of old, as of old. But today, we don't want to be like that. Oh, that is primitive way of doing things. Yes, it's primitive way of doing things, but that will take us to heaven. The way we are doing things right now, that can never take us to heaven. It can never take us to heaven because we have departed from that way. We have forgot the mantle. Let me tell you, when Elisha got the mantle from Elijah, he hold on to it tightly, very well. He did not lose it. Saul lost his own mantle. Because of what? Because of his disobedience to the words of God. David lost his own mantle because of the lust. Samson lost his own mantle because of what? Lust. Many people have lost their mantle today. That is why you see it is easy for ministers of God today to go and look for power elsewhere, just for signs and wonder to happen. As the time of our fathers is not like that. When two or three gather, I remember that maybe I was in primary 5 or primary 6. So we're having revival in our church back home in Akure. Ma, we were singing. Ẹ mọ ìlù bẹ̀m̀bẹ̀ tó máa ń lù. Mo bí adájú máa mọ ìlù yẹn tó máa ń lù wá pè. Ìlù yẹn nìkan máa ń lù ó. A dẹ̀ ń pàtẹ́wọ́. Nígbà tó ń pàtẹ́wọ́ bá ibi tó ń dúró sí láti round. Bó ti ilẹ̀ dẹ̀ wú bẹ̀. Gbogbo ẹ̀ dẹ̀ sí bí ilẹ̀ ṣe wà ògo bàbá ògo ògo. Where are those power now? Where is the power? Where is the power? Where is that power? Because those mantles have been lost. We are not using our own knowledge, our academic knowledge. That is what we are using in the way of God. You better drop it and go back and take that mantle that have lost. Search for that name. Forget about the name of your pastor. Your pastor is not the one that went to the cross and died for you. And the name of your pastor is not the one that God gave to you. He said, for God so loved the world and gave us his only begotten Son, that whosoever believeth in him shall what? Shall not perish. But today we don't believe in that power anymore. We believe in the power of our pastor. When something happens, instead of going on your knee and pray, the next thing you call pastor. "Hello, daddy." And bí mo ṣe sùn, níṣẹ́ mo lálàá tó bẹ̀rẹ̀ sí gbá mi nígi lórí. Àbáwo ni ẹjọ́ kìíní kan. Bóyá pásítọ̀ kan bá wọ́n sì ní níbọn lójú ohun tóun tí ì lè sọ tiẹ̀. As a Christian, I said the matter that the Lord gave to us is to take us to heaven, is holiness and righteousness. But today, the matter has been lost through our nonchalant attitude to the words of God. That matter has been lost through our nonchalant attitude to the words of God.
The mantle of holiness and righteousness. Everything you might do on earth, please, you have a place to go. That is heaven. And it will be a most painful thing upon your prayer life, upon your coming to the church, fasting, everything, and at the end you hear, "Depart." N tó burú ni o. It's better you work out your salvation while you are still on earth. Look for that mantle. Take hold of that mantle. Allow that mantle to begin to lead you. Don't go ahead of the mantle. Let the mantle lead you, which is the name of Jesus Christ. That name will lead you to holiness and righteousness. Then by the time you are living a holy life, a righteous life, you will begin to know the next thing to do. That will take you to purity. That will take you to sanctification. That will take you to restitution. But today, we don't want that. All what we want now is to be preaching about blessing. I can see the Lord is going to bless you. I read something on Facebook that there was a man of God, there's a man of God right now, that by the time he pray for you, the next thing you get alert on your back. You get alert on your back. That's also, they are giving testimony that so so amount are being paid. Tell me, those are the things people are looking for right now. And let me tell you, that will never take you to heaven. I watched a program on Facebook. I watched that man. That man is in Abuja. He called that woman. He was telling her, so so thing is happening. And who is bearing this name? The person come out. And so thing is happening. That's your brother. He's living in a two-story building. So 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 thing in Port Harcourt. His room. When you enter his room, his bed is. What is the meaning of that? And those are the things people are looking for right now. If you go to any ministers of God now, if they pray for you after prayer, say àlàáfíà ni fún ẹ, á tún máa wò ó. Kí ló tún wá lẹ́yìn àlàáfíà? Ẹ́? Amen. I can remember when I was in Nigeria, someone came to me when I pray, I said, "Ah, àlàáfíà ni fún yín mà." Ó wá dúró. Ó tún, "Mummy, kí lẹ sọ?" Mo ní àlàáfíà ni fún yín. Ẹ rí nǹkan kan. Ṣé àlàáfíà tí mo ní fún yín yẹn ẹ fẹ́? Those are the things people are looking for. They want you to say, "Oh, yesterday you ate rice before you went to the bed. And when you went to the bed, you had a dream. And by the time you wake up, you take up your bucket. Then you went to your washroom. After taking your bath, when you are coming, you met your husband." Daddy, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ah, ẹ̀mí Ọlọ́run bẹ lára yín, lára ẹ̀mí èṣù wà lára ẹ̀. Pastor have lost the mantle. Member have lost the mantle. Everybody have lost the mantle. That is why we are now looking for another thing. So by looking for another thing, then I know that when someone came to come to me, that person will like me to talk to her or to say something. From there, I will look for extra power. I will look for extra power. That is what is happening today. But do you know one thing? I begin to imagine within myself that these people, do they even think of heaven? Do they know what heaven is? Have they ever sit down and say, "Oh, where am I going to spend my eternity?" Let me tell you, please, if pastor did not know where he's going to spend his or her eternity, why can't you sit down and know where you want to spend your eternity? And begin to work towards that place. And begin to running after that mantle. Begin to know Christ. Begin to search for whom Christ is. Begin to read your Bible. Allow your Bible to put you through. Let me take us to the book of Matthew 28:18. Matthew 28:18. What does it say? Matthew 28:18 says, "And Jesus came and spake unto them, saying, All power is given unto me in heaven and earth." Is given unto Jesus Christ. He has power over everything, over our life. He is the only one that heaven recognizes. Another person is not recognized. No matter any name you give to yourself, the only name that is recognized is Jesus Christ. And that name today, we have dropped the name.
We have dropped that name today. We are not after that name anymore. And I proceed, I said, heaven is crying. Heaven is crying today because the mantle has been lost. It's also lost through our courtship with the world. Through our courtship with world. We are not of the world, but today we have gone into the world. We've made friends with the world. We let them know that, oh, we are the same. No problem. We are now copying what they are doing. Instead of the world to copy what we are doing, we are the one that is copying they are doing right now. Now we've lost that mantle. I said Samson lost his mantle through lust. So also David. Saul lost his mantle through his disobedience to the words of God. I said Adam in the Garden of Eden lost his own mantle through disobedience. It is high time for Christians to restore back the position. And it is high time for Christians to restore back the passion and hunger for the Lord. Matthew 24:12. Matthew 24:12. Matthew 24:12 says, "And because iniquity shall abound, the love of many shall wax cold." The Christian love has waxed cold today. We are being distracted today by the things of the world. I want to belong. This is what my mate is doing. I have to do it. That is why it's easy for most Christians today to dress nakedness into the house of God. I begin to imagine within myself, if we can buy phone, we buy phone. Can someone raise up his her phone? Let me see. Your phone. Okay. Sister Dami, your phone. What is the color of that phone?
Rose gold.
Eh?
Rose gold.
Why is it red?
It's phone case.
Eh? Phone case. Why did you put the case? Oh, the phone crack. To protect it. Amen? To protect it. Amen. If we can buy something to cover just ordinary things, to cover it, to protect it, then why it is easy for we to open ourselves to the world? If you can so cherish these things and you buy something to cover it, to protect it, why do we refuse to protect our own nakedness? Why is it easy for us to open it? Even in the house of God, you will see them wear miniskirt. They will be the one that will sit in the front. They will not lap their leg. Advertisement. Praise God. Why? Because that mantle has been lost. There's no true preaching anymore. Even if people want to hear the preaching, the minister fail to relay the preaching to them. They make them live comfortable in sin. Ó ṣòro fún wọn láti jẹ́ kókó torí pé kí ni? Kọ́mọ̀ ìjà má bàa sá lọ, kérò bá dẹ̀ lè pọ̀. Bẹ́ẹ̀ ni, kérò bá lè ṣe kí ni? Oríṣi ohun ta ní ìbáyìí ká advertisement jáde pé wá wá o, máa bọ̀, Ọlọ́run fẹ́ bá ẹ pàdé, ó fẹ́ mú ìṣòro ọjọ́ tó ti pẹ́ lọ, ó fẹ́ gbé ẹ lọ sí ìgbàṣẹ gbọ́ àwọn ògo tó ti sọnù, wọ́n fẹ́ fi lé ẹ lọ́wọ́ padà gbọ́. Tó bá ṣáà ti ń bọ̀ lọ, wọ́n á gbé nǹkan tí ò tẹ̀ ní mí wọ́n á ní kò mú lọ́wọ́ wá. Àwọn èèyàn wọn máa lọ ẹ̀rí wọn náà máa mú dání. Wọ́n ti, they put their trust into that thing, not in the name of God anymore. Or let me say the way I send message out, I say, "Please welcome him, come with your anointing oil." People will be very today. They put their belief, their trust into that what? Into that anointing, not in the name of God anymore. It is high time we wake up from our slumber. It is high time. Don't be deceived anymore. The only name that can save you is the name of Jesus Christ. And that is the only mantle that God gave to us. Please search for it where it is lost. Think deeply. When I was in church, in Nigeria, back home in my church, I called my pastor and said, "I want to do something." He said, "What?" I said, "I want to do something." And I announced in the church, I said, "We're having a special prayer.
If you are coming, coming with kí mo ní kọ́ mú ẹ̀ ìgbálẹ̀ àbí? God bless. Mo ní mú ìgbálẹ̀ pẹ̀lú yẹ̀pẹ̀ wájú ilé wa. Oh God of Nazareth. They begin to announce. They begin to announce. They came with it. Our church was filled that day. And when I relate prayer, some people were crying. They pray very well. And I said, "Ẹ ṣé àdúpẹ́, ẹ bá kó balẹ̀ jọ, Ọlọ́run ti pèsè balẹ̀ tí church máa fi balẹ̀." Praise God. I told them, I said, "Come, this is how you are being deceived. What is that broom has to do with the prayer you have just read? What does it got to do with it?" Because many, many people that are not a member, mommy, they came that day. Wọ́n wá lọ́jọ́ yẹn. Àwọn tí ò tẹ̀lé, wọ́n wá ní ọjọ́ yẹn pé torí pé ẹrú gbálẹ̀ bá wọn àwọn wá. Bá sọ ẹ̀jẹ̀ bá kó gbálẹ̀ wọnú mission, abẹ́ máa fi gbá church. The Lord bless you. Ṣùgbọ́n ẹ wá, má gbé ìgbàgbọ́ ẹ̀ sínú tán bá ní kò wá church. Those are the things we want right now. Many people will come because they put their trust in that thing that they are being told to bring, not in the name of Jesus Christ. That is the mantle that we've lost. And whenever that name is being lost, wherever that name is being lost, hey, hey, ewu ń bẹ bẹ́ẹ̀ o. Bàbá Òjò Adé ní ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Ìdílé àdúrà, ìdílé onígbàgbọ́ o, tíná àdúrà ti kú pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, iná ń bẹ, fáyà ń bẹ lórí òrùlé wọn. Ìdílé onígbàgbọ́ torúkọ Jésù ti sọ, iná ń bẹ. And in the midst of Christians that that name has been lost, we are in what? We are into another thing. And it's happening today. It's better we restore that mantle. It is when you have that name, that is when everything that has been taken away from you will be given back to you. Because you have that name. Israelites have God. When they were going, Bible said anything they asked was what? Was handed over to them. Láì jiyàn, without argument, it was given to them. Bíbélì sọ pé wọ́n tì wọ́n síta ní àtìtàn. Ẹ ṣáà gbà, ẹ máa lọ. Because what? They have God. They don't believe, rely on their own power or on their own knowledge. But today, àgbẹ́kẹ̀lé ọgbọ́n wa, ètò wa, ọgbọ́n wa, ìmọ̀ wa, ìmọ̀ ìwé, àwa gbé Báìbù kalẹ̀, àfi ọgbọ́n ìwé ti ẹ Báìbù kò yẹ kí lè kó rí bẹ́ẹ̀, bó ṣe yẹ kó rí lélẹ̀. Then the next you go on internet, you begin to search what the Bible say, anybody can write anything and post it there. I can decide tomorrow that I want to be writing something and put it on the internet. Anybody within us can write anything, but Bible remain the word of God. It can never change. It never change. It has been in existence and it will be the best sold book. Kò sí ìwé tó sì súnmọ́, ṣùgbọ́n èmi àti ẹ̀yin lẹ́yìn Kìrìsìtẹ́nì, ǹjẹ́ iyè wa ṣí? Ǹjẹ́ iyè wa tiẹ̀ ṣí? Máa sọ pé mo ní it is high time for Christians to restore back the passion and hunger for the Lord. That is Matthew 24:17. Let us restore back the original righteousness and upright living, just like the way Daniel did. Daniel and the three Hebrew men were righteous and failed to be tormented by the king's action. Wọ́n dúró pé ìtòwù kọ́ bá sọ, àwọn ò lè sí Ọlọ́run o. Ìtòwù kọ́ ṣẹlẹ̀ láyé, I will never deny my God. I fail, I will never bow down for that. Many Christians are bow down for other gods today. And we tell you, oh, wọ́n sí orí mi ò forí balẹ̀ fún òrìṣà. You have worship other idol unknown to you. Unknown to you. I will remember back home, when we were still small, if you are going to church Sunday, hey, I was a choir. If you want to robe, níbi tí wọ́n ṣe dé, aṣọ choir, a lè jẹ́ 50, ó lè jẹ́ aṣọ 40 ló máa débẹ̀. First come, first serve. First come, first serve. So you will wake up as early as possible. As early as possible. Wọ́n dẹ́ fi mọ́tò drop wa o, ẹsẹ̀ lèmi máa fi rìn láti Ayéyẹmí lọ sókè Ìlísà. I have to be there. Kò sí pé mo débẹ̀ mo bẹ́ẹ̀ ní mú aṣọ, get there, take your own cloth. That is when you will robe. Then if you don't come to the practice Tuesday, Thursday and Saturday, you will not robe.
Tuesday, Thursday, and Saturday. Today, where is that passion? It's lost. That is when we be taught good songs that will inspire, that will tell us how God is, that will tell us the work that God has done before, that will remind us what our forefathers have done, the way they work and praise God, not the way we are doing things right now. But the way we do things right now, that is not the way our forefathers do it. I remember my father, they normally have a family meeting on Sunday. My father said, if they cannot remove their family meeting from Sunday, their family meeting can never disturb me not to go to my church. He never attended that meeting. Not until they change it to Saturday. But today now, oh, family mi ni, ẹ máa lọ ní Sunday yẹn, kò Sunday yẹn kò ṣe nǹkan kan, Sunday ọjọ́ kan yẹn kò ṣe. No, they must know that kò ní wá, kò lè ṣe kó má lọ church yẹn, kò fọlọ́run ṣeré o, kò fi ṣeré o. But today, no, even you be the first person that will be there, and you say you are not worshiping other God. You've turned your family to God. Anything you love more than God have turned to God. You have turned that thing to idol. You are worshiping that. Daniel refused to bow down. Even when he was in prison, he refused to eat God's king's food. He refused. Today, most Christians cannot fast. They will tell you it's not in the Bible to be fasting. Yes, I heard a pastor preaching that there is no way Bible tells us we should be fasting. Why must you suffer yourself because you want to talk to God? And they will tell you, oh, when you are fasting, you are permitted to drink water. When you are fasting. No, when we are talking of fasting, read your Bible. It is the Bible. Those are the Christians we are doing today. But all the days I could remember, my father told me something. He said, the time of Ayo Babalola and other people, Baba Abiye, Baba Leshari, Baba Lesha, láti ẹ̀rántí wọn. No, kì í ṣe Bàbá Dáre. Bàbá tó wà ní Iléṣà. Bàbá Jídé. That they will go to the mountain. Wọ́n á pa òkúta sílẹ̀. Wọ́n á dẹ̀ kúnlẹ̀ lórí òkúta. Wọ́n á máa gbàdúrà. Wọ́n á máa gbàdúrà until when they heard God speak to them. How many of us today can pray for just 1 hour? Eh? As we will be praying, phone will be ringing. Oh Lord, orúkọ Jésù, orúkọ Jésù. Hello, mo ń gbàdúrà lọ́wọ́. Hello, màá pè yín padà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀gbọ́n ṣe, ẹ̀gbọ́n ṣe, ẹ̀gbọ́n. Hello, hello, ẹ kẹ́ni. Okay, mo ti gbọ́, mo ti gbọ́, màá bá yín sọ̀rọ̀ tó bá yá. Okay. Those are the life we are living right now. And we say we pray to God, we do not see answer. How do you want to see? How do you want to receive that answer? Number one, there is distraction. No total concentration before God. Olden days. When we are talking of mountain, not that there is something spectacular on the mountain. Mountain, during that our father's time, they have enough time to concentrate, to pray to God. No disturbance, nothing, no, nothing to distract them. That is purpose of going to the mountain. But today, ma, most people are in the mountain sef. What they are doing there is worse than when they are at their home. It's more than what they are doing in their home. Please, as a Christian, it is high time we go back and take that mantle wherever we drop it. Or you think deeply, where from, at what point did I drop that mantle? Or has it been taken away from me? It is high time you go back and take it. Because, hey, the time is very short. It is very short. The life we are living now, let me be sincere with you. The life we are living right now, if rapture should blow right now, what do you think it will happen? The life we are living. We live the life that pleases us now, not the life that pleases God. Bible makes us realize that we shall be hated by the world. But today, God did not hate us. They like us. You will see a Christian with dress now, they will be dressed so, so sexy. Any Christian that can dress and they will pastors coming to you, you have lost. You have lost.
Today, we belong to the world. Anything world is doing today, we are doing it. Today, we want to be in the world and at the same time be in Christ. Bíbélì sọ pé gbogbo kò gbóná kò tutù làwọn ṣe kíni làwọn pọ̀ jáde. Àti sọ nǹkan sọnù. We've lost it. Elisha will receive his mantle from Elijah. He hold on to it. Nothing, nothing. Even before he got the mantle, he was with Elijah. Nothing distracted him. He was with him. Elijah told him, "Oh, hey, I will be taken away. If you can see me, that will be possible for you. So if that will be the case, I'm ready." So, do you know that your bones will be taken away from? Ìjọba bàbá àgbàgbà rẹ̀ sókè. They want to distract him, but he concentrated. Ó bẹ̀rẹ̀ sí wò. Èmi àti ẹ̀yin lẹ́yìn àti yí ojú ohun ayé. Asán láyé yìí o, asán ló jẹ́. Ọgbà ilé ayé ìmúlẹ̀ mọ́fọ́ láì sí ìmọ̀ Jésù nínú rẹ̀. Bó lówó lọ́wọ́ wà kú, bó bímọ lè mọ̀ wà kú. Gbogbo nǹkan ayé ìmúlẹ̀ mọ́fọ́ láì sí ìmọ̀ Jésù nínú rẹ̀. Without the knowledge of Jesus Christ, is vanity upon vanity. Go back to him. Leave the world because the way is still now. And I said, let us restore back the ancient mantle that was given to our fathers. Our father prepared themselves to inherit mantle from their father. Case of Elisha, but today we fail to do the same thing. Our fathers prepared to take what mantle from their own fathers. But today, mantle wo làwọn ọmọ fẹ́ gbà lọ́wọ́ wa? 20 hours a fẹ́ jáde, a sì wà níwájú dresser. Ọ̀tọ̀ là á kun mú, ọ̀tọ̀ là á kun jí, ọ̀tọ̀ ló máa fi, ọ̀tọ̀ lélẹ̀ tí wà fi sábíyá, ọ̀tọ̀ lélẹ̀ tí wà fún sí ẹ̀gbẹ́ etí, ọ̀tọ̀ kí ni gbogbo wàhálà tó bá wa? God gave me a message, say take care of your soul, not your body. Pẹ̀lú gbogbo tá a pọ́n lé mà, tá a pọ́n lé sà, tí gbogbo wa, tí èèyàn kan bá kú, òkun agolo míìkì, gbogbo iyẹ̀pẹ̀ tó kù, by the time everything will be taken away, iyẹ̀pẹ̀ tó kù kò kún agolo míìkì kan. Pẹ̀lú tèmi àti ẹ̀pọ́n lé that we made up to fail to concentrate on God. We cherish this body more than anything. And this body is making us to go contrary to the will of God. We cherish it to kéèyàn dẹ̀ gbà odidi wákàtí 2 kó máa múra ṣá, kó máa múra ṣá, kó máa kí lè rí, kí lè rí mú ló kó kẹ́ ẹ̀ wọṣọ ká ẹ̀ gbàṣọ sọ́run ni, kí ló dé? Ẹ lọ fún competition ni. Those are the areas we can spend 2, 3 hours to dress this body, this body, this body, this body that is going nowhere. But we cannot spend 20 minutes to read Bible. To read Bible. If I begin to ask question now, that what passage did any one of us read today? Mo mọ̀ pé ẹlòmíì á parọ́. Ibo lẹ kà nínú Bíbélì lẹ́nu, ẹlòmíì á parọ́. Ibi common place ẹ̀yàn ẹlòmíì lè sọ pé òun ka Psalm 23. That is common place. Ah, mo ka Bible John 3:16 mo kà. And you can spend 2 hours to dress this flesh, but you can't spend too many, just few minutes to read the word. That is why it is very easy to discourage many today because you don't know the word. I say between myself pé ẹni tó máa discourage mi ní tí mo gbàgbọ́ láyé, tó máa prove ẹ̀ fún mi Bible, ah, ẹni yẹn á rìn, ẹni yẹn máa rìn, because I love reading. That is my hobby. I love reading. I'm too inquisitive to know what is going on. I love it. My children know I love it. My best channel in television is what? CP24. I love what is going on. I love reading. So when I'm inside, I concentrate on my Bible. I concentrate. Today I started Judges, I finished. I got to Ruth, I finished Ruth. When I'm reading any chapter, I go down, I will write it. And if you want to tell me anything, I will let you know it is not written in the Bible I read. That might be in your Bible, but my Bible, no. If you cannot add to what I get, don't take away what I have. But most of us today, instead of us to be reading Bible, we can be on Facebook for 3 hours.
Like, ẹ máa share, ẹ máa from Facebook to kí lẹ tún pè, ṣé Twitter lẹ ń pè, to Instagram àbí kí lẹ ń pè ẹ́, Snapchat náà bàbá. Those are the things that are taking away the mantle with God. Unlike the days we are being brought up, ma. I could remember back home. Bọ́dà kan ló ní tẹlifíṣàn. Tá a bá fẹ́ wo tẹlifíṣàn yẹn, èrò àwa pọ̀. Ó wá dàbí film house. Àwọn òní kò sí ẹni tó ní tẹlifíṣàn. Mo tún rántí ní I remember 1982, brother mi ó wá ra tẹlifíṣàn sílé wa, ó wá rà wá, ó dé láti kó wá ra tẹlifíṣàn. Ah, àwa náà tó wá dolówó àdúgbò, ilé wa wá kún. Bàbá kan wá wà, bàbá yẹn ọmọ ẹ ọlọ́mọ ẹ̀ níṣẹ́ ọmọ ìdílé wọn wo tẹlifíṣàn, bàbá wa mú ẹ lẹ́yìn, ó fẹ́ wá nà ọmọ ẹgbàá ló wà lẹ́yìn bàbá náà tó. In olden days, we are not brought up in that way. So there is much concentration. But today, many things have taken that mantle from us. You go to internet, you look for series of things. Most of us today, when we are talking, if I ask many people to raise up their Bible now, they will raise up the phone. And I used to say it, phone is not your Bible. There are other things on your phone. But Bible, it is only the words of God. I said it, someone say, "Mommy, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ojú ti là, pé kíní kan, àwọn kìíní yẹn ó sì fún àwọn ọmọ ẹ̀ láti access," but that is the problem you people are having. Don't tell me that. That is your own. To me, don't tell me this is your Bible. It's not your Bible. Because on that phone, you might be saying you want to open Bible. On your, they show somebody, wọ́n ní pastor, but I don't believe that is pastor. Wọ́n wà nínú church, ìyẹn ó dẹ̀ ń wo, kí ló sọ pé ń wò? Kí ló ń wò? Ẹ́ ẹ̀ ó wo ẹni tó ń jó, ó dẹ̀ wà nínú church. Ṣèbí Bible ni? Ẹni báyìí wọ́n sọ pé wọ́n ka Bible lórí ẹ̀. Who are we deceiving? Those are the area we lost the mantle that God gave to us. Bible is quite different to phone. It's quite different. It is better we go back to the old way. The old way is the one that will take us to heaven. Not the new way we are following right now. The new way will only lead us astray, lead us to destruction. And I pray you will not destroy in Jesus' name. I pray you will not end your life in hell in Jesus' name. Hell is never a place for us to be. It's never a place for us to be. A place where you be tormented. A place where all the flesh will be dropped. It will remain your skeleton. Then again, the flesh will come back again. A place where someone will cry, your voice will never crack. I listened to a woman of God, Evangelist Margaret Amuri. He said, when God took her to hell, that they were praying that God, take me out for a minute, just a minute. What is the meaning of a minute? A minute. Take me out for just a minute from hell. But today, do you know why people go to hell? Something has removed from us. That is the very important. The fear of God. We don't have fear of God anymore. We fear our pastor more than God right now. Èyí tí màá wá sí church, pastor wa máa sọ pé mi ò wá church. Mi ò fẹ́ kán bínú pé mi ò wá church. Ó wá sí church torí ti pastor. Èyí mi ò dẹ̀ fẹ́, mo dẹ̀ fẹ́ wá ṣòro yẹn, mummy dẹ̀ máa bínú pé mi ò wá. Ó wá torí ti mummy. Kì í ṣe pé ó fẹ́ wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti yí ayé ẹ̀ padà. So the fear of God now, we have removed it. Bíbélì rẹ̀ pé ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Beginning of wisdom, the fear of God. But today, that fear has been removed. I used to tell people, some people, when I went to a place to preach back home in Nigeria. Then some person said, "Mommy, but you create fear about God. You make us to fear." I now ask a question. I said, "Where are you? If you want to cross road, where are you running?" He said, "Because I don't want to die." "Why do you want to die?" He said, "Because I fear death." So you fear death, you don't want to die. The same thing, you must fear God so that you not go to hell. You must fear God so that you not go to hell. But today that fear has been removed. We don't fear God. Oh, our God is so merciful God. Oh, it's a grace God. Oh, it's a merciful. Yeah, it's so mercy.
Okay, until that day, I listened to a sister, Sister Tom, he talks about church due to be closed. He said, God is good, Jesus is good. He said, but when you see the other side of Jesus, you know that just Jesus is not good. When you see other side of Jesus, he said a small boy was crying in air, and he was crying, he was crying. He said as that boy was crying, Jesus was weeping too. Immediately he asked Jesus, "Jesus, have mercy on him." He said immediately Jesus' eye changed and he turned his back. God is so merciful. That is why they are allowing people to live comfortably in sin. You fear pastor now more than God. If you want, you can kneel down 20 times to greet pastor. "Oh, daddy, ah, mo fẹ́ débẹ̀ báyìí." But when God speaks to you, how did you react to the words of God? When you read your Bible, when you come across, "Oh, Bible says this thing is not good," how did you react to it? The fear of God is not there anymore. Those are the mantle we lost. Those are the mantle that God gives to us that will take us to heaven. But today, we refuse to have that mantle. We've lost the mantle. We don't want that mantle anymore. We don't want to behave the way our daddies behave. Matthew 6:23. Matthew 6:23. Matthew 6:23 is common thing for us. It says, but 6:23. It says, "But if thy eye be evil, thy whole body shall be full of darkness. If therefore the light that is in thee be darkness, how great is the darkness? How great?" Ṣùgbọ́n bí ojú rẹ̀ bá ṣókùnkùn, gbogbo ara rẹ̀ ni yóò kún fún òkùnkùn. We are blind today. We are in darkness. How are we in darkness today? Most ministers have put the congregation into darkness today. They made them realize that God deal with your heart alone. God is not happy, is not after your appearance. What the book of Romans says, Romans chapter 12, verse 1. What did it say? Please, if you see it, read it. I don't want you to be, oh, it's only mommy that is in mommy's Bible, not in my Bible. Romans 12:1. What did it say?
I beseech you, therefore, brethren, by the mercies of God, that ye present your bodies a living sacrifice, holy, acceptable unto God, which is your reasonable service.
Okay, ma'am. Service. You present what? Your body. A living sacrifice. Holy. So God, not only your inner alone, God is after your body. Your appearance, God is after it. God is looking at your appearance. A church member, a minister of God, God is looking at your appearance. What you put onto your body, God is looking at it. The way you dress your body, maybe to cause another person to sin against God. Láti mú kẹ́lòmíì kó ṣẹ̀ sí Ọlọ́run nínú aṣọ wíwà wa. Mo máa ń sọ kinní kan wà. Ẹ jẹ́ ká sọ òótọ́. Ẹ jọ̀ọ́ sà. Àwọn ọkùnrin táwọn àbíbà, mo fẹ́ béèrè kinní kan. Tóbìnrin bá wọ pants, tó máa wọ, tó máa pack, kó wá wọ jumper sí. Tókùnrin bá kọ́kọ́ wò, níbo lójú ẹ̀ máa lọ? Please, I want you to be sincere.
Sọ pé wọ́n máa lọ sí ojú ọbẹ̀ ọyàn, á dẹ̀ lọ sí ojú ara ẹ̀.
God bless you, Daddy. God bless you, sir. No matter how holy you are, the very place your eyes will go is what? The woman's private part and her breast. Then, what will happen? That, sir?
Evil thoughts.
Evil thought. That is what Bible says. Ẹni tó bá ti fi ọkàn ṣe kí ni, sir? Eh?
Ṣàgbèrè.
But today, in the church, you will see choir. You will see choir wear pants. Wọ́n wá kọ́ níbẹ̀ ní kọ́mọ́mọ́ yín. Lórí pulpit. Ẹ wá ní wọ́n máa kọrin. No! Why are you deceiving? You are not deceiving anybody. Which kind of Holy Spirit is that? Nínú ìdọ̀tí, nínú church, tó kò ní wà, everybody wà. You put on pants, every part of your body is showing, and you are saying you are worshiping God.
You begin to speak in tongue. The next thing, ẹ máa ní wọ́n máa rábàbà lóbòbò, rábàbà lókè, rábàbà kílẹ̀ róbòbò. For what? What is the meaning of that? Why are you deceiving? You better go back. Orin ni bàbá Òjò Adé kọ yẹn. Láyé ìgbà tó ń kọrin tó rin jẹ́ wàásù. Orin wàá gbórin báyìí, wàá máa sunkún. Wàá gbórin báyìí, orí ẹ̀ á wú pé, "Ah, Olúwa, ibo mo ti ṣe, ibo mo ti ṣe àṣìṣe." Wàá gbórin báyìí, inú ẹ̀ máa dùn pé, "Ah, mi ò miss lẹ́nu." In fact, tó bá gbórin yẹn. Ṣùgbọ́n lẹ́yìn oníkíra wa ń kọ kò dé he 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 kí lẹ he ẹ́ kí náà he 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 your name he he ẹ̀ wá ní wọ́n fọwọ́ sórí he he. Is that what is the meaning of that? Instead of going back to the pure songs that will bring the glory of God, that will bring the gospel out, that will change person's life. Today, we are singing jargons in pretense of what? Of what? Of civilization. Please, I'm begging you. It is when you restore the mantle, the spiritual mantle, that is when the physical mantle will come. No problem. No, you don't need to struggle anymore to have it. When you have that mantle, when you have that Christ, when you behave the way God wants you to do, when you obey the law and the Bible is complete. Deuteronomy 28, ó ní yóò sì ṣe bí ìwọ bá fara balẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ. Kí ló tẹ̀lé mà? Àdúrà. But láti 15 sísàlẹ̀, ẹ̀gún yẹn máa pọ̀ ju èpè yẹn lọ. The curse is more than the prayer. If you listen and obey diligently to the words of God, bless, blessing, blessing, blessing. But from verse 15 is cursed. So which means that mantle is what you need that will restore the physical one back to you. That is what you need to begin to go to them that this is my relationship to me. Israelites went to the Egyptians. This is what I need. They begin to release it. This is what I need. They begin to release it because they have the authority. That mantle that's above every other mantle. Those are the mantle you need. Let us rise up. Let us rise up. I want you to close your eyes. You are a Christian, you are in this place. Please close your eyes. You know your mantle has been lost. You know that mantle has been lost. Far, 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 far. I want you to raise up your hand right now. Your right hand and begin to communicate with God. God, I've lost that mantle. I need it back into my life so that the physical one will be restored back to me. I need that mantle. Oh, Olúwa, mo ti sọ ohun àmúṣẹ̀yẹ, ohun àmúyangàn èyí tó lè mú mi lọ sí ìpele tí ó dára nínú ẹ̀mí, mo ti sọnù. Ẹ̀mí Mímọ́, dá wọn padà fún mi. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Begin to talk to God. That is when you begin to take everything that belongs to you. Without that, there is no way. Without that, there is no way. Begin to tell God that, God, I've lost that mantle. That name has been lost. Oh, that fear of God, I've lost in my life. Oh Lord, I need that fear. That way of holiness and righteousness, I've lost. I need it, God. The one has been broken. Oh Lord, I need it back. Oh Lord, restore them back to me. I need that name that's above every other name. It is what I need right now. I don't know any other name apart from the name of Jesus. That is what I need right now. Begin to talk to God. Begin to talk to God. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, dá wọn padà fún mi. Olúwa, dá padà fún mi o. Kí ohun tí mo sọnù nínú ara kó bàa lè tẹ̀ mí lọ́wọ́. Kó ohun tí mo nílò nínú ara kó bàa lè tẹ̀ mí lọ́wọ́. Olúwa, dá wọn padà fún mi. Olúwa, dá wọn padà fún mi. Olúwa, dá wọn padà fún mi o. Olúwa, dá wọn padà fún mi. Gbogbo àmúyangàn èyí tó fún mi, èyí tó ti sọnù nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ojú, èyí tó ti bọ́ sọnù, Olúwa, dá padà fún mi. Olúwa, dá padà fún mi. Ẹ̀mí Mímọ́, mo bẹ̀bẹ̀. Olúwa, dá padà fún mi. Olúwa, dá padà fún mi. Ẹ̀mí Mímọ́, dá padà fún mi o. Ayérayé, dá padà. In Jesus' name we have prayed.
Amen.
Samson lost it. But when it was restored back, what happened to him? Ó kú pẹ̀lú ọ̀tá ẹ̀. Lórúkọ Jésù, ò ní kú pẹ̀lú ọ̀tá ẹ̀. Ò ní kú pẹ̀lú ọ̀tá rẹ̀. Gbàdúrà mẹ́ta ẹ̀. Di èèyàn kan. Ìwà ayé tí mo dì mọ́ yìí. Gbogbo tí ayé ti fi ẹ̀tàn gbà lọ́wọ́ rẹ̀. Èyí tó lè ṣe àkóbá ìrìn àjò rẹ̀ láyé. Ẹ̀mí Mímọ́ dá padà dé.
Gbàdúrà fẹ́ nìyẹn o. Everything that devil, that enemy has stolen away from you, have taken away from you, that can be an obstacle to your success, to your breakthrough, let the mighty hand of God begin to restore it back to you. Wà á orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, ó yẹ ìsọdàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, gbogbo tí ayé ti fi ẹ̀tọ́ gbà lẹ́yìn. Ẹ̀mí mímọ́ o, ó yá dá padà, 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 ó yá dá padà. Gbogbo tí ayé ti fi ẹ̀tọ́ gbà lórúkọ Jésù. Ó yá dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Gbogbo tó ti sọnù nínú ìrìnàjò láyé, gbogbo tó ti sọnù nínú ìrìnàjò láyé, nínú ìgbàlódé lẹ́yìn, ẹ̀mí mímọ́, ó yá dá padà, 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 ó yá dá padà. In Jesus' name we are praying. Fi ẹni yẹn sílẹ̀ jẹ́ ìmú. Ìwà ayé tí mo dì mú ìgbọ́ òru. Níbo ló gbà kọjá láyé tó ti sọ ògo nù? Ọwọ́ ẹ̀mí mọ́ kó lọ lẹ́yìn kó lọ gbà fún ọ padà. You, this man, person I'm holding, wherever you have passed through, that your glory have been taken away. Oh, let the mighty hand of God go today and begin to restore them back to you. Wàá porúkọ Jésù Kristi lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan, ó yá sọ́dà àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ibi mo gbà kọjá tó kù tí wàá lọ ayé mi o. Ẹ̀mí mímọ́ gbàgbẹ́ kọjá kó lọ tún ayé wa ṣe. Níbi tá a gbà kọjá tó kù tí wàá lọ ayé wa. Ẹ̀mí mímọ́ gbàgbẹ́ kọjá kó lọ tún ayé wa ṣe. Ẹ̀mí mímọ́ gbàgbé níbi tí mo gbà kọjá láyé, èyí tí ògo bá sí lónìí, ọgbọ́ ọ̀yá gbà gbà, Olúwa gbà wọlé, gbà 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 gbà. Wúwà Jésù Olúwa wa. Fi ẹni yẹn sílẹ̀, káwọ́ ẹ̀ méjèèjì sókè. Ohun tí ọ̀dájú ènìyàn gbà lọ́wọ́ mi. Àwọn ọ̀dájú ilé tí a ti bí wa, the wicked people from my generation, they are so wicked. They cannot make use of it. There is nothing they can do with it. Ohun tí ọ̀dájú gbà lọ́wọ́ mi, whatever they have taken from me, oh Lord, begin to restore them back to me. Olúwa dá wọn padà fún mi. Ohun tí ọ̀dájú ènìyàn gbà lọ́wọ́ mi, hey, èyí tó fi ayé mi sínú hílàhílo, ẹ̀mí mímọ́, ó yá dá padà fún mi. Wàá gbórúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta tó ní lọ́dún, yẹ sọ́dọ̀ àdúrà rẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ohun tí ọ̀dájú ènìyàn gbà lọ́wọ́ mi, èyí tó ṣe àkóbá ìrìnàjò mi, tó fi ayé mi sínú hílàhílo lónìí, ẹ̀mí mímọ́, ó yá dá padà fún mi, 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 dá padà fún mi. Ní orúkọ Jésù, Olúwa dá padà fún mi, Olúwa gbà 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 fún mi. Jésù Kristi Olúwa wa. Bàbá Òjò Adé kọrin kan. Èmi yóò borí ìṣòro. Èmi yóò borí ìṣòro dandan. Bó ti wù kó ogun kó lè tó. Ó ṣọmọ ọlọ́kùn bẹ́ẹ̀ ni. A kò ní sí pẹ̀lú òkú rẹ̀. Èmi yóò borí ìṣòro dandan. Sọ fún Olúwa. Olúwa, nínú ìdojúkọ mi, Olúwa yọ sí mi kẹ́rù kó bà. Oh Lord, in my situation, come to my rescue. Come to my rescue. In my situation, my difficulties. Oh Lord, come to my rescue. My rescue. Olúwa yọ sí mi kẹ́rù kó bà mí, ó yá sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, nínú ìdojúkọ mi, Olúwa yọ sí mi kẹ́rù kó bà mí. Olúwa yọ sí mi kẹ́rù kó bà mí. Ẹ̀mí mímọ́, Olúwa yọ sí mi, Olúwa yọ sí mi, Olúwa yọ sí mi kẹ́rù kó bà mí o. Nínú àwọn ìdojúkọ mi láyé, ẹ̀mí mímọ́, Olúwa yọ sí mi kẹ́rù kó bà mí. Olúwa yọ sí mi kẹ́rù kó bà mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Sáré gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ aninilára ilé tá a ti bí mi. Deliver me from the oppressor.
Generation. Lọ́wọ́ aninilára ìran tá a ti bí mi, Olúwa gbà mí lé. Àkókò ti tó. Ẹ̀mí Mímọ́ já mi gbà lọ́wọ́ àwọn aninilára. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé nínú ìnira nínú wọn ti ń dùn. Àwọn ẹ̀dá kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé gbàtàrà bá ń ní, when the masses are going through tough period, that is when they make their money. Do you believe that? That is when they make their money. Amen. Amen. Upon people are suffering today. Could you believe today something happened today? It happened in Lagos. 400 million cash. They are counting. They are still counting, not yet finished. It was posted on Facebook. And many children, they find it difficult to eat. Àwọn ìdẹ́yìn 400 million cash. Èèyàn kọ́kọ́ mẹ́ pé oníṣẹ́ pépà ló ń kó ní àbí owó. Jọ gbàdúrà. Àwọn aninilára kan náà bẹ̀ lórílẹ̀‐èdè tá a ti wá. Wọn ò fẹ́ kí àwọn ọmọ ológo bò gbé. Wọn ò fẹ́ kó sọ̀rọ̀. Wọ́n interview boy yẹn. Me looking at that boy for the first time. Èmi ò pé English wo lọ́mọ ẹ̀ fẹ́ sọ. And he spoke very well. Very well. Wọ́n interview ẹ̀ tó sọ pé wọ́n ṣe mass burial fún àwọn leader Nàìjíríà. Ó sọ pé ẹ̀rù bà mí. Ẹ̀rù àwọn ọmọ ológo nínú ìnira, nínú ìdojúkọ wọn ni àwọn kan ti ń yayọ̀. Ìwọ náà gbàdúrà. Olúwa, àkókò ti tó. Gbà mí lọ́wọ́ àwọn aninilára ìlú tá a ti bí mi. Èyí tó jẹ́ pé nínú ìnira mi ni wọ́n ti ń yayọ̀ ìṣẹ́gun. Oh Lord, deliver me today from my oppression, from the oppression from my generation. Oh, that are oppressing me. Oh Lord, deliver me today. Ó yá sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Olúwa gbà mí lọ́wọ́ àwọn aninilára. Olúwa gbà mí lọ́wọ́ àwọn aninilára. Ìran tá a ti bí mi, ayérayé gbà mí. Olúwa gbà mí o, ẹ̀mí mímọ́ gbà mí. Olúwa já mi gbà, Olúwa já mi gbà, Olúwa já mi gbà, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ àwọn aninilára. Ìran tá a ti bí mi, Olúwa gbà mí. Jésù Olúwa wa. Àdúrà kan mo fẹ́ pè ìgbà mẹ́ta ló máa gbà. Gbà o. Jọ gbà. Má dúró de anybody o. Má dúró. Ó yá. Gbogbo ọjà òkùnkùn tó ń fògo àwọn ọmọ ìran mi ná. Tí wọ́n fi ògo àwọn ọmọ ìran mi tí wọ́n fi ń ná. Olúwa fi iná túká. Ọjà òkùnkùn tí wọ́n ti ń ṣe pàṣípààrọ̀, wọn ń lówó bẹ̀ o. They don't spend money. It is glory. It is destiny. They will go to that market. They will exchange trade by barter. Wọ́n á gbé ògo aeroplane lọ, wọ́n á lọ fi ògo alùpùpù wálé. Wọ́n á gbé ògo president lọ, wọ́n á lọ fi ògo messenger wálé. Gbàdúrà yẹn. Every satanic market, every demonic market wey dey use the glory of my generation to trade, oh Lord, let fire consume them today. Olúwa jẹ́ kó gbiná. Gbogbo ọjà òkùnkùn tí wọ́n fi ògo àwọn ọmọ ìran wa ná lẹ́rẹ̀ẹ́. Olúwa jẹ́ kó gbiná yẹ sọ̀rọ̀ dúró. Ọmọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ọjà òkùnkùn èyí tí wọ́n fi ògo àwọn ọmọ ìran wa ná lórúkọ Jésù. Ó yá, gbiná, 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 gbiná. Every satanic market wey dey do exchange, do trade by barter with the glory from my generation, with the destiny. Oh Lord, arise. Let it be consumed by fire. In the mighty name of Jesus. In the mighty name of Jesus. Consumed by fire. Consumed by fire. Consumed by fire. Jésù Kristi, Olúwa wa. Ó tún lọ nígbà kejì. Ọjà tó ti ń ṣe pàṣípààrọ̀ ògo nínú ilé tá a ti bí mi. Tí àwọn alágbára ẹ̀kọ́ ti ń ṣe pàṣípààrọ̀. Olúwa fi iná bẹ ọjà yẹn wò lẹ́nu. Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ kankan, if you are here, maybe you are born and brought up in Canada. Please, èṣù wà o. They posted something on Facebook this week. A boy fell down and turned to a woman. Wọ́n ṣe ìyá yẹn, ìyá yẹn bẹ̀rẹ̀ sí ń kà. Ẹ̀jọ̀ pẹ̀lú gbogbo kíní tó yọ lórí ẹ̀ ṣe bó yẹ kó kú. A normal human being will die pẹ̀lú tó yọ jáde lórí ẹ̀. See, she was talking. She was confessing. Wọ́n á sọ fún ẹ pé wá ní kò sí ẹ. It's not like that. Oh, ah, pásọ̀ òyìnbó. Ah, àwọn alágbára búburú ìran tí wọ́n ti bí wa. Wọ́n ò gba àwọn tí inú bí. An old woman. And look at how haggard that woman. In fact, I Cannot see anything good in that woman, and she begin to confess. Jọ̀ọ́ lọ nígbà kejì. Ọjà òkùnkùn tí wọ́n fi ògo àwọn ọmọ ìran wa ná, every satanic market where they do trade by barter with the glory of the children of my generation. Oh Lord, let it be consumed by fire. Olúwa jẹ́ kó gbiná lẹ́yìn, ó yá sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ọjà òkùnkùn èyí tí wọ́n fi ògo àwọn ọmọ wa ná lẹ́yìn, ó yá máa gbiná, ó yá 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 máa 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 gbiná, lórúkọ Jésù, ó yá máa gbiná, lórúkọ Jésù, ó yá máa gbiná. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Bó ṣe fẹ́ gba ìkẹta lélẹ̀, wàá mú nǹkan lọ́wọ́. Nínú ọjà tá a fi ọ́ sí tá a ti ń díye lé ẹ, mo fi ọwọ́ iná gbé ọ jáde níbẹ̀. Inside satanic market where they put you, where they put price name tag, price tag on you, I draw you out with the mighty hand of God today. Nínú ọjà òkùnkùn tá a fi ọ́ sí, tá a ti díye lé ọ, mo fi ọwọ́ agbára mo fi gbé ọ jáde. Mo fi ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, mo fi ràn ọ́ jáde níbẹ̀ lẹ́nu. Wàá forúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀jẹ̀ Jésù Kristi lẹ́ẹ̀kan, ó yá sọ́dà àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, nínú ọjà òkùnkùn, èyí tí wọ́n fi orí sí tọ́lọ́tọ́lọ́, èyí tí wọ́n ti di ẹlẹ́ni, ọwọ́ agbára, ó yá, gbé, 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 ẹ̀jẹ̀ Jésù, ó yá, rẹ̀, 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 gbé, lórúkọ Jésù, ó yá, gbé, ó yá, gbé, ó yá, gbé, ẹ̀jẹ̀ Jésù, ó yá, gbé, padà, rẹ̀, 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 padà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Gbàdúrà fún ẹ. Olúwa má jẹ́ sọkún ayérayé. Kí ni pé èèyàn sọkún ayérayé? Tí ó bá parí ìrìnàjò sí òyìn bí tó parí ẹ̀ sí. Oh Lord, I must not weep at the end of my life. I don't want to go to hell. Anything that is within me that can lead me to hell, take them away from me. I must not weep at the end of my life. I don't want to hear the voice depart. Oh Lord, anything that I'm holding right now that can be an obstacle for me to inherit the kingdom of God, oh Lord, take them away from me. Take them away from me. Oh Lord, I'm begging this morning. I don't want to go to hell. Gbogbo tí mo dì mọ́wọ́ tó lè mú kí n yọrí ìparí ìrìnàjò mi sọ̀rọ̀ báyìí. Ẹ̀mí mímọ́ gbà lọ́wọ́ mi, ó yá sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo tí mo dì mọ́wọ́, èyí tó lè mú kí n parí ìrìnàjò mi sọ̀rọ̀ báyìí. Olúwa gbà lọ́wọ́ mi o. Lẹ́yìn, Olúwa gbà lọ́wọ́ mi. Má jẹ́ sọkún ayérayé, má jẹ́ sọkún kíkorò nígbẹ̀yìn ayé mi. Má jẹ́ parí ìrìnàjò mi sọ̀rọ̀ báyìí. Ẹ̀mí mímọ́, mo bẹ̀bẹ̀. Olúwa mú mi délé. Mú mi délé o, bàbá o Jésù o. Kóhun kóhun má ṣe dè mí lọ́nà o. Kẹsẹ̀ mi má ṣe yẹ. Olúwa mú mi délé. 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 Jésù Kristi Olúwa wa. Ìpè, ìpè bàbá wọn là ẹgbẹ́ mi dìde, mo fẹ́ wọnú ògo. Ìpè, ìpè bàbá wọn là ẹgbẹ́ mi dìde, mo fẹ́ wọnú ògo. Sọ pé Olúwa gbọ́dọ̀ dá mi dúró sí, Olúwa gbé mi dìde. Olúwa gbé mi dìde, Oh Lord, lift me up. Oh Lord, lift me up today. Wherever devil has put me, in a place that I've been, oh, that I keep on parabolating in a place, in a junction. Oh Lord, let the call of 1920 begin to raise me up. Olúwa gbé mi dìde. Olúwa gbé mi dìde. Olúwa gbé mi dìde. Bá Ọlọ́run sọ̀rọ̀. Gbé mi dìde. Gbé mi dìde. Gbé mi dìde. Gbé mi dìde. Ayérayé o. Gbé mi dìde. Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ìkóríta yẹn lèṣù máa ń dúró sí. Ó mọ̀ pé bẹ́ẹ̀ ni final wà. Á wá di ẹnu àwọn èèyàn, kò ní jẹ́ kán ṣe kán fi àṣẹ sórí àdúrà wọn. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gba ọpẹ́ wa. Gba ọpẹ́ wa. Bọ́mọ bá ní àmì ńlá 12 tó ga ju tẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀ ṣe.
Tó bá ti gbóhùn ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀, ṣáà rọra gbà lọ́wọ́ pé tiẹ̀ tún di next show gbogbo wa bá yà lọ. Ẹgbẹ́ bí Olúwa ti wí. Mo tún jáde gẹ́gẹ́ bí kọ̀tí tuntun rí àánú gbà. Mo sọ̀rọ̀ nípa owó agbára ìjọ̀dá àgùntàn wípé ohun gbogbo tó ti bọ́ sọnù nínú ara, nínú ẹ̀mí, èyí tó mú kí ìrìn àjò ìṣẹ́lẹ̀ láyé kó jẹ́ tì fún ọ. Èyí tó mú kí ìrìn àjò ìjọba ọ̀run kó máa ṣòro fún ọ láti rìn. Bó bá rí àmì ńlá méjì kan tó ní lọ́dún ṣe, ọwọ́ agbára ó yá kó dá wa padà fún ọ bẹ́ẹ̀ lẹ́yìn lórúkọ Jésù Kristi.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Wàá dẹ̀ lọ àlùyọ. Mo ní wàá ṣe rere. You will not miss heaven. You will not miss heaven. At the end of your life, you will not cry. You will not weep. Everything that is within you that will be an obstacle for you to inherit the kingdom of God, heaven will take it away from you. Heaven will take it away from you. The hand of God will begin to lead you. That journey will be easy for you. You will not cry. You will not weep. Heaven will raise you up. So shall it be. In Jesus' name we have prayed. Amen. Mú ara rẹ̀ jáde. Tó bá ní ẹ̀rí, àyè wà fún ọ láti jáde sọ ẹ̀rí rẹ o. Tó bá ní ẹ̀rí, àyè wà fún ọ láti sọ ẹ̀rí rẹ. If you have testimony, there is time for you to say. Àyè wà fún ọ. Mú ọrẹ rẹ jáde. Mú ọrẹ rẹ jáde.